Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yeah, good day, everybody. This is the update of the arrest of Oriyomi Hamzat. We updated you earlier about the arrest of Oriyomi Hamzat, and as you can see how the people came out to protest. Àti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé Oríyọmí Hamzat, ẹni tí ayé ń fẹ́ ni. Òun lè rí tí àwọn èèyàn túyáyá túyáyá bọ́ta láti fi inú wọn hàn wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, torí wípé Oríyọmí Hamzat kò lè mọ nǹkan kan pa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bó tiẹ̀ mọ̀, kí ló kan Àbújá pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Àǹtẹ̀ bàjẹ́ tún wo Oríyọmí Hamzat ti jáde láti sọ̀rọ̀ wípé àwọn èèyàn kan ló wà nídìí, tó jẹ́ sọ wípé Rahman Adédoyin pẹ̀lú àwọn tí wọ́n fa pé kó wá mú òun. Èyí ni ẹ rí bí àwọn èèyàn ṣe ń fi ẹ̀hónú wọn hàn wípé ohun tí àwọn ọlọ́pàá ṣe kí ó kù díẹ̀ káàtó. Ẹ àní rí jù báyìí lọ fún yín, á ti máa mú wá fún yín lẹ́yọ̀yọ̀.
Pé kí ni tó ń ṣẹlẹ̀? Ẹ gbà mí, àmọ́ gbóhùn aláàjì mọ́. Tí mo gbọ́ ni pé wọ́n ti gbàlájì látàbújá. Ọba mi inú jẹ́ o. Ẹ bá wa bá wọn ìjọba kan jọ wọ́n fi Ràmọ́nì Oríyọmí Hamzat sílẹ̀ látàlọ́ tó ti lọ. Ebi pa àwọn èèyàn tó ló lọ tọ́jú wa, òun ló fún wa lóúnjẹ. Ẹ má jẹ́ àkú, ẹgbà wa o. Àbẹ̀yìn ni gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóye lóye, ẹ̀yin ìjọba, ẹ dìde, ẹ fi Ràmọ́nì ilé Oríyọmí ọba Hamzat. Ìfẹ́ mi kàn rí ni pé ọ̀rọ̀ Timothy, ọ̀rọ̀ Timothy, ọ̀rọ̀ Timothy Tádédoyin tó pa toríyọmí dá sí, torí òdodo lóríyọmí ń ṣe. Gbogbo àwọn tó ń tẹ̀lé Oríyọmí Hamzat, òdodo ní ẹgbẹ́ lọ́wọ́ o. Kò sẹ́ni tó ń purọ́. Gbogbo òlu la wà ń bí, gbogbo òlu la wà ń bí. Ẹni tó wà ń bí yìí wọ́n ẹ̀ pọ̀ tó. Gbogbo Ìbàdàn ló wà ń bí o, ọmọ Ọ̀yọ́ wà ń bí o, Ìsẹ́yìn wà ń bí o, Kìṣí wà ń bí o. Ẹ gbà wá o, ọmọ bẹ́ẹ̀ ìjọba ni o. Wọ́n mọ̀ fìyà jẹ wá o, wọ́n mọ̀ jẹ́ àkúkú òjijì o. Wọ́n forí yọmí ilé o. Ọmọ tí ìmú, ọmọ tí ìmú, ọmọ kù jẹ. Ẹ má fi tinú yàrá rẹ̀. Ẹ bá lù gbà wá bẹ̀yìn. Àwọn ọ̀làgbára tá a lè Lágbára tá a lè
Wọ́n dákun, ó fi ilẹ̀ fún wa. Wọ́n má pa fún wa.
Mrs. Olúwatóyìn aya Mọ̀rúfú Ẹgbẹ́ Ọlá ni mí. Ẹ bá wa
Iṣẹ́ wo lẹ ń ṣe máa o?
Iṣẹ́ tí mo ṣe, provision àti wine ni mo ta. Provision àti wine.
Lórí ìkúnlẹ̀ la wà o. Wọ́n mọ̀ fún lápò o. Wọ́n mọ̀ fún yàrá tó wà o. Wọ́n pé wọ́n mọ̀ fún yàrá o.
Wọ́n máa sọ Oríyọmí dàbí wọ́n fi ilẹ̀ o. Ẹ bá wa fọ Oríyọmí o. Kí wọ́n sàmì ọmọ fún wa. Áńgẹ́lì tí wà ní o. Áńgẹ́lì tí wà ní o.
Àti gbọ́njú náà ẹ̀dùn àti gbọ́njú tipẹ́tipẹ́. Àkọ́kọ́, a mọ̀ pé wọ́n ní yóò dá, yóò dá, yóò dá náà ni. Olórí tí ó ṣe tí ó dá àti ìrí. Láti ìjọba àti gbòmìnira pa gbòmìnira Nàìjíríà náà. Àrí Nàìjíríà dáadáa náà, Nàìjíríà náà rere.
Wọ́n jọ torí tọ́lá.
Ojoojúmọ́ a máa pariwo Nàìjíríà ó dá, Nàìjíríà ó dá. Ẹjọ́ tó wọ́n tún Nàìjíríà ṣe ni wọ́n ń ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin. Ẹ̀ tún wọ́n fẹ́ kó ṣe é. Ọlọ́run máa wo sí ọkàlùkù wa náà. Òtítọ́ sì rèé, ìka èèyàn ní gbogbo wa sì rèé. Á padà kọ́ Ọlọ́run wá kétékété náà ni. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ọmọ tí ìlú o kò má fún jẹ́ o.
Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lù, wọ́n máa ta àwọn ọ̀rá o. Kòròdómù wọn lù, wọn ò máa rà àwọn ọ̀tá o. Àti kí Nàìjíríà jẹ̀ sáà ni wọ́n wá.
Ẹ má jà mí bẹ́ẹ̀.
Oríyọmí o, Oríyọmí èmutí o, èmutí o, èjákù o, Oríyọmí o, àbí o, gbọ́dọ̀ jẹ́ Oríyọmí ilẹ̀ kókó gbọ́dọ̀ sí o. Bí a bá tún fi ilẹ̀ tán, kò gbọ́dọ̀ sọ pé orí ń fọ́ òun o. Oríyọmí ò gbọ́dọ̀ sọ pé orí ń fọ́ òun o. Nǹkan kan ò gbọ́dọ̀ sọ Oríyọmí o.
Bó ṣe wà yẹn ṣe àgbègbè wa wọ́n ṣe pé gómìnà ló pa wá. Wọ́n láwọn tó bá ṣe àwọn báyìí wà ní ìjọba pa pẹ̀lú àlàgídí gbòdì o. Wọ́n ní ìsọdọ̀ onílẹ̀ pa ó. Nígbà máa làgídí kan síta tó kàmí wá ní èèyàn.
Wọ́n máa fọ̀rọ̀ wá
Ẹ ẹ́ ìdílé kan ní iṣẹ́ ìwà ìdílé tó ìpele yẹn tó wà.
Ṣé o ti ń bọ̀?
Wọ́n lọ ti fọkọ̀ wọn náà ọmọ sọ́ọ̀sì. Ẹ yo,
Ṣé mọ̀ pé àjùtọ̀bí tó kú orí wọn tí ò kú ló padà tó bá ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.